Káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Kílárígbọ́ Live TV. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Bùkọ́lá Arúgbá ní kò sí àjọṣepọ̀ mọ́ láàrin òun àti bàbá ọmọ òun. Ilé-ẹjọ́ fi Rahim Adédọ̀yìn wẹ́lọ̀. Eré Aníkúlápó yóò di wíwò onígbàdégbà. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀rọ̀ ọkùnrin àjèjì tó wọnú ìlú wa yìí wá. Arákùnrin.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Kúnlé Afọláyan ni wọ́n ti fi ìdùnnú wọn hàn sí ìkéde tí ó ṣe wípé fíìmù rẹ̀ Aníkúlápó yóò di ohun tí wọ́n ó máa fi ṣe ìgbádùn bíi ìpanu onígbàdégbà. Nínú ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ sọ, onítọ̀hún ní òun ti rí òye wípé ọ̀pọ̀lọpọ̀ ìdáhùn sí ìbéèrè ni kò jẹ́ ìdáhùn sí nínú eléyìí tí wọ́n gbé jáde ní odidi tẹ́lẹ̀, eléyìí tí ó mú kú kí òun fura wípé kò tán síbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíràn tí òun náà tún sọ wípé òun gbádùn sinimá òun ní kí wọ́n má gba èrò láti jẹ́ kí ìyàtọ̀ dé bá àwòrán fíìmù ọ̀hún, kí wọ́n sì fi orin eléyìí tí wọ́n fi tẹ́ ẹ nídìí kí wọ́n fi tẹ́ ẹ bákan náà, nítorí wípé òun nífẹ̀ẹ́ sí i.
Ìkòkò ajẹgúnjẹran ọmọbìnrin tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de wọn. Ṣó ń gbọ́?
Stamina, stamina.
Gbajúgbajà olórin tàkasúfèé tí ó jẹ́ ìkan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, akọrin obìnrin Tiwa Savage ti sọ wípé ara àwọn ohun àmúlò fún iṣẹ́ kan tóun ṣe ní àwòrán òun pẹ̀lú ọmọkùnrin kan tí ó wà lórí ayélujára tóun fi síta. Ọ̀pọ̀lọpọ̀ tí ó rí akọrin náà pẹ̀lú ọmọkùnrin tí wọ́n pè ní akọrin kan ní ilẹ̀ Brazil ọ̀hún ni wọ́n ń kí ikú oríire wípé ẹ̀yìn ọ̀rẹ̀yìn ọmọkùnrin tí àwọn òbí kan wò dàgbà tí ó jẹ́ ẹni bí ọkàn Tiwa Savage ti fojú hàn. Ṣùgbọ́n Tiwa sọ wípé àwòrán ọ̀hún lórí ọ̀rọ̀ iṣẹ́ kan lásán ni láàrin wọn, ojú iṣẹ́ ni àwọn wà, kò sí bámi tí àwọn ayé ń rò.
Na blood you say for you, make I no lie on do.
Ti wà expectant. Their expectation is very high.
Láti fi òpin sí àwọn awuyewuye tó ń lọ lábẹ́nú lórí ìgbéyàwó àwọn òṣèré méjì yìí, Bùkọ́lá Awóyẹmí Arúgbá àti Dàmọ́lá Ọlátúnjì, Bùkọ́lá ti fi ẹ̀dà ìwé agbẹjọ́rò rẹ̀ síta lórí ipò tí ìgbéyàwó ọ̀hún wà báyìí. Ọ́fíìsì amòfin ọ̀hún kọ ìwé náà lórúkọ oníbàárà wọn tí í ṣe Bùkọ́lá Arúgbá wípé kò sí àjọṣepọ̀ bíi lọ́kọláya láàrin Bùkọ́lá Awóyẹmí àti Dàmọ́lá Ọlátúnjì mọ́. Lóòótọ́ ni àwọn méjèèjì ti ń gbé papọ̀ tẹ́lẹ̀ bíi akọ àtabo tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí ohun tí ó so wọ́n papọ̀ lábẹ́ àkóso nǹkan kan bíi tọkọtaya, àyàfi àwọn ọmọ ìbejì méjì wọn. Gẹ́gẹ́ bí ìwé ọ̀hún ṣe sọ, wọ́n ní ìpínyà náà kì í ṣe nítorí ìjà tàbí ìkùnsínú, gẹ́gẹ́ bí wọ́n ti jọ gbà láti máa ṣe ojúṣe wọn lórí àwọn ìbejì wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Títí di àsìkò yìí, arákùnrin Dàmọ́lá Ọlátúnjì kò tí ì fèsì kankan lórí ọ̀rọ̀ ọ̀hún, àyàfi ohun tí ó kọ sórí ayélujára rẹ̀ bíi pé ọ̀rọ̀ pé mo bọ́, tí ó sì gbé oúnjẹ gàkè síwájú fún ìgbádùn.
Ó ti yé ẹ, ó ti jájú, ó ti mọ̀ ọ́.
Actually, mo bọ̀ mo part yẹn.
And now let me ask you, ṣùgbọ́n àdọ́mọ̀.
You don't want
Ṣùgbọ́n lẹ́nu.
Oh, tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ̀ ń tí mo rò ní ẹ̀ ń rò tẹ́ ń sọ, mi ò really mọ̀, but àwọn tèmi tó ti mọ̀, wọ́n sọ pé ó dàbí cucumber tó ládé lórí.
Ó ti yé ẹ.
Àwọn.
Àwọn agbófinró ti lọ́ọ́ ya bo ilé alága àwọn onímọ́tò tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olóyè Mukaila Lamidi, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Auxiliary. Ọ̀pọ̀lọpọ̀ ìbọn, oògùn abẹnugọ̀ńgọ̀, àdá, ọ̀bẹ, ọ̀tá àti àwọn ohun àmúṣagbára míì ni wọ́n bá tí wọ́n sì kó ní ilé ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé Auxiliary mórí bọ́, ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni wọ́n ti wà ní àkóló ọlọ́pàá tí wọ́n ti ń sọ tẹnu wọn báyìí.
Wọ́n ní àwọn ọ̀gá.
Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn kan tí wọ́n ń pera wọn ní ajìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá Nation kan tí wọ́n ya wọ iléeṣẹ́ rédíò ìjọba àpapọ̀ Yorùbá, ìyẹn Amúlùúdùn, ní agbègbè Mọ́níyà nílùú Ìbàdàn. Ẹ káàbọ̀ sí Yorùbá Nation ní ọ̀rọ̀ tí ó já sórí afẹ́fẹ́ lórí rédíò Amúlùúdùn Ìbàdàn lẹ́yìn ìgbà tí wọ́n ti kó gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n bá lẹ́nu iṣẹ́ ní ìdájí ọjọ́ náà ní papámọ́ra.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bí ni àbí ilé làwọn fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́.
Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ sí ní gbóríyìn fún ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí fún ẹjọ́ òdodo eléyìí tí ó wáyé lórí ọ̀rọ̀ ikú akẹ́kọ̀ọ́ olóyè kejì nílé ìwé fáfitì OAU, Timothy Damilare Adégòkè, ẹni tí ó pàdánù ẹ̀mí rẹ̀ ní àìròtẹ́lẹ̀ lẹ́yìn tí ó gba yàrá nílé ìtura Hilton Honors Hotel nílé Ilé-Ifẹ̀ lójúnà àti lè jókòó fún ìdánwò tí ó ń lọ lọ́wọ́ ní ìpele ẹ̀kọ́ yìí. Alága ilé ìtura ọ̀hún tí ó tún jẹ́ olówó iléèwé gíga Oòduà University pẹ̀lú Poli náà, Alàgbà Rahmon Adédọ̀yìn, ní adájọ́ ti ní ó hàn gbangba wípé ó lọ́wọ́ nínú ikú Timothy. Gẹ́gẹ́ bí adájọ́ àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni tí ó ṣe ìdájọ́ yìí ní ilé-ẹjọ́ gíga nílùú Òṣogbo ṣe pàṣẹ wípé kí wọ́n lọ so alága Adédọ̀yìn rọ̀ àti àwọn òṣìṣẹ́ rẹ̀ méjì míì tí wọ́n jọ gbìmọ̀pọ̀ hùwà láabi ọ̀hún. Wọ́n ti dá ẹjọ́ olùgbàlejò ní òtẹ́ẹ̀lì Hilton Honors Hotel nílé Ifẹ̀, ìyẹn Hotel Adédọ̀yìn, tí wọ́n ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún. Nínú ìdájọ́, onídàájọ́ Adépèlé Òjó ni ó ti fún Adédèjì Adéṣọlá ní ẹ̀wọ̀n ọdún 2 gbáko. Tẹ́ ò bá gbàgbé, receptionist yìí ni ó fi òṣùwọ̀n ilé ìfowópamọ́ rẹ̀ gba owó àlejò wọn tí ó wá gba yàrá ní òtẹ́ẹ̀lì náà, ìyẹn Ọ̀gbẹ́ni Timothy Adégòkè, ṣùgbọ́n tí orúkọ olóògbé náà ṣàdédé pòórá nínú ìwé ìforúkọsílẹ̀ nígbà tí wọ́n wá olóògbé náà débẹ̀. Adéṣọlá pẹ̀lú àwọn tí adájọ́ ní wọ́n wọ́ wọnú ọ̀ràn yìí tí òun náà sì mẹ́numọ́, kì í ṣe wípé ó bá wọn gbìmọ̀pọ̀ láti lè ṣe iṣẹ́ ọ̀hún látilẹ̀, eléyìí tí adájọ́ ní òun yọ kúrò nínú àwọn tí yóò jẹ́jọ́ ìgbìmọ̀pọ̀ àti ṣiṣẹ́ láabi, ṣíṣe ọ̀rọ̀ náà ní òkú òru àti ìṣekúpani. Ẹ̀wẹ̀, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, olùdájọ́ Adépèlé, ti pàṣẹ wípé kí àwọn ọlọ́pàá gbogbogbò Interpol wà ní ìdúróṣinṣin lórí wíwá ọmọ olóyè Adédọ̀yìn tí ó sá lọ, ìyẹn Rahim Adédọ̀yìn. Adájọ́ kéde ìfiwẹ́lọ̀ Rahim Adédọ̀yìn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá, tí ó ní tí ó bá wà nínú ihò ilẹ̀ kí wọ́n wọ́ ọ jáde láti wá jẹ́ ẹjọ́ ẹ̀sùn ìpànìyàn tí ó wà lọ́rùn rẹ̀. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé Rahim Adédọ̀yìn ni ó tukọ̀ bí wọ́n ṣe lọ bo olóògbé àlejò òtẹ́ẹ̀lì wọn, ìyẹn Timothy Adégòkè, mọ́lẹ̀, tí ó sì nà pápá bora nígbà tí ó rí wípé àkàrà ti tú sípò láti ìgbà náà lọ́hùn-ún. Ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021 ni Adégòkè wọlé sí òtẹ́ẹ̀lì Adédọ̀yìn nílé Ifẹ̀ tí ó sì pòórá láti ìgbà náà kí wọ́n tó wá lọ rí òkú rẹ̀ lẹ́yìn gbogbo ìwádìí níbi tí wọ́n bò ó mọ́lẹ̀ sí pẹ̀lú aṣọ ìbora tí ó ní orúkọ òtẹ́ẹ̀lì Adédọ̀yìn lára, lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́ sọ wípé Adégòkè kò wá gba yàrá ní òtẹ́ẹ̀lì àwọn rárá.
Àkójọpọ̀ ìròyìn kò ní ju báyìí lọ fún sáà yìí. Ká tó lọ, ẹ gbọ́ kókó tó wà nínú àwọn ìròyìn náà. Bukola Arugba ní kò sí àjọṣepọ̀ mọ́ láàrin òun àti bàbá ọmọ òun. Ilé-ẹjọ́ fi Rahim Adédọ̀yìn wẹ́lọ̀. Eré Aníkúlápó yóò di wíwò onígbàdégbà. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ó dìgbà.